Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín láti follow nǹkan tí mo bá ń sọ, ẹ bá mi tẹ button tó wà lókè. Ọ̀rọ̀ yìí ní ó gbẹnu tán o. Ọ̀rọ̀ ìlú tí gbogbo wa gbọ́dọ̀ dá sí ni ọ̀rọ̀ eléyìí tí mo fẹ́ sọ lénìí. Mo fẹ́ sọ̀rọ̀ lórí PHCN, which is àwọn NEPA wa ní Nàìjíríà. Wọ́n ní tá a bá ròótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ, torí tá a bá wí, a máa kú. Bá a bá dẹ̀ sọ náà, ọ̀run là ń lọ. Kí ló dé tá a kúkú sòótọ́ ọ̀rọ̀? Àmọ́ kí n tó wá sòótọ́ tèmi, opinion mi, I mean opinion tèmi tí mo fẹ́ sọ, ẹ wo ìyàwó yìí, ẹ gbọ́rọ̀ tí wọ́n máa yìí sọ. Tẹ bá ti gbọ́ tán, kẹ wá gbọ́ nǹkan tí mi máa ṣe rán lórí.
Hello, ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ ọmọ Nàìjíríà rere. Ẹ fídíò tí mò ń ṣe láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ àwọn àjọ apínnáká ni lẹ́ẹ̀kejì, àwọn NEPA. Ẹ má wò wọ́n níran rárá. Mo fẹ́ sọ nǹkan kan fún yín ní orílẹ̀-èdè yìí. Ṣé ẹ rí bí ẹ ṣe ń ro ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ní apá kan, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jáde, ẹ máa sọ̀rọ̀, kẹ́ máa complain. Ẹ dẹ̀ rí pé bẹ́ẹ̀ ṣe ń complain yẹn, ṣó ti yé yín? Ṣe mọ̀ pé nínú ìjọba ni mo wà? Ẹ rí pé bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ni wọ́n ń ṣe àtúnṣe. Ibi tí wọ́n bá ti gbé ṣe àṣìṣe, ẹ rí wípé wọ́n máa ṣe àtúnṣe níbẹ̀. Ẹ kọjú sí àjọ apínnáká. Ṣé ẹ ti rí gbogbo owó tí wọ́n tiẹ̀ ní wọ́n ń pa? Wọ́n fẹ́ ṣèpàdé báyìí sí, kò lọ sí àpò ìjọba. Eléyìí tó yẹ kán sọ fún ìjọba àpapọ̀, wọn san. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní aráàlú lára. Èmi kì í smith sí nínú ẹni tó máa ń tètè sọ̀rọ̀ tàbí tó máa jáde, torí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó yé mi. Òun lẹ̀ ṣe rí kí n jáde. Àwọn tó bá ti mọ̀ mí dáadáa, ẹ rí i pé tí n bá ti jáde, tí mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ fáráàlú nímọ̀ràn, mo sì fẹ́ polówó ọjà tèmi. Ohun tí mo wà fún nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àjọ apínnáká, ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ bá ti rí fídíò mi, ẹ dákun, ẹ máa bá mi pín káàkiri, ẹ máa tag gbogbo èèyàn, gbogbo governor, ẹ tag wọn, gbogbo àwọn MHR, ẹ tag wọn, gbogbo àwọn senator lọ́dọ̀ yín, ẹ tag wọn, ẹ̀yin olórí orílẹ̀-èdè yìí, ẹ tag wọn. Adọ́dọ̀ àwọn ìgbìmọ̀ tó fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn àjọ apínnáká. Ẹni tó bá ní nọ́mbà Minister for Finance lọ́wọ́, ẹ tag wọn o. Alàgbà Wálé Ẹ̀dùn, ẹ tag wọn. Àwa la ní owó wa tí a fi ra mítà ní Nàìjíríà. Wọ́n wá ní mítà kan wà tí wọ́n, irú àwa tó ti ra mítà tipẹ́tipẹ́, wọ́n ní mítà yẹn ẹ kò tètè mọ roll, kówó owó náà tààrà kó lè tètè jó tán. Tó rí pé ìkà ni wọ́n, ìkà ní àjọ àpinnáka ní orílẹ̀-èdè Nàìjíríà. Owó náà lẹ́pa yẹn tẹ̀sán tìjọba àpapọ̀ fún wọn o. Wọ́n wá ní ká lọ upgrade mítà. Èmi ò ní báyìí mo ní kékeré, and I'm not ready to help to appeal to you. No, I will not do that in Nigeria. I will continue telling everybody in this country what the PHCN, they are doing. They are wicked. Look at our economy. There is no money. People are managing. For those who believe in Nigeria that they don't want to run to anywhere, you ask us to go and upgrade our meter. You now said if we upgrade the meter and the meter is not upgrade, we should go and buy another one. Níbo ni wọ́n gbé ṣerú yẹn? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sọ̀rọ̀. Gbogbo ẹ̀ náà kọ́ níjọba, gbogbo ẹ̀ kọ́ lórí Tinubu. Tinubu kọ́ ló ń ṣe yẹn. Àwọn civil servant ni wọ́n ń bẹ̀ ń bẹ̀. Àwọn ni the greatest enemy of this country. Wọn ò láàánú lójú, wọn dájú púpọ̀. Ẹ tí wọ́n ń sọ pé kí wọ́n lọ ra mítà 250, 250. Níbo ni wọ́n ti fẹ́ rówó tí wọ́n fẹ́ ṣe yẹn? Ẹ wá tún fún àwa ní ultimatum: ẹ tí ò bá ti upgrade mítà, tí ò lè rà míì títí di ọjọ́ kan báyìí, kò ní lè recharge iná. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má wò wá níran lórí ọ̀rọ̀ náà. The only two things mo máa ń sọ ní ojoojúmọ́ wípé ó ní nǹkan tíjọba jẹ wá, ó ní nǹkan tá a jẹ ìjọba. Ìjọba jẹ wá níná, bẹ́ẹ̀ ni ẹ jẹ wá lómi, ẹ jẹ wá ní títì tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìjọba, ẹ jẹ wá níná, iná tá à ń fowó wa rà, band A, band B. Ẹ má rò kò easy, kò easy rárá. Don't keep short. Even if you fall into the category that you can say not say anything, If you see people that were talking like us that we are saying this thing, ẹ máa pín ká, ẹ jẹ́ kí gbogbo ayé ó gbọ́. Báwo ni PHCN ṣe lè sọ fáwọn wípé èyí tí wọ́n bá rí upgrade mẹ́wàá yìí, ìyànjẹ ni? Kò yé yín, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Mítà the first one tí wọ́n kọ́kọ́ gbé wá, wọ́n ní kò rí ìdìdá, pé kò sáré. Àwọn fẹ́ tó máa sáré tí owó yìí ó tètè jó tán nínú band A. Ohun tí wọ́n ń sọ nìyẹn o. Òun náà fi sọ wípé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ tún ra mítà míì, mítà tán fẹ́ fi calculate. Ẹ ra mítà, ẹ ra káàdì ẹ fẹ́ fi náwó. Ìkà ni wọ́n, kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè bòmíì. Ìjẹkújẹ, corruption. Ẹ máa gbọ́ ohun tí ọ̀gá EFCC sọ láàárọ̀ yìí. Kò easy láti fight corruption lórílẹ̀‐èdè. Èmi ò sì bá yín náà. Ọlọ́run tá à ń ké pè lójoojúmọ́ ń gbọ́. Ohun tó lóun ó fi dá yín lóhùn yẹn, ìwà burúkú tẹ̀ ń wù, òun ló máa fi dá yín lóhùn. Ẹ jọ, ẹnikẹ́ni tó bá ti rí fídíò mi, ẹ bẹ́ mi pín káàkiri, ẹ tag everybody. Wọ́n ní a tún máa lọ ra mítà. Níbo lowó náà wà? Ẹ wo Nàìjíríà, ẹ wo economy, ẹ wò bó ṣe rí. Gbogbo àwọn tó kù nídìí business, àwọn tó gbà fọlọ́run ní tí ò fẹ́ sá lọ. Tag them, they are wicked. I am ready for NEPA.
Ṣé tí wàá gbọ́, Yorùbá ní a kì í lọ bá, a kì í jọba ká lójo. Ṣe rí, in as much tí gbogbo ọmọ Nàìjíríà bá ń keep quiet, tá à ń dákẹ́, a ní mọ ibi tá à ń lọ. Number one, àsìkò ti tó tí ó jẹ́ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ pariwo lé àwọn NEPA lórí. Wọ́n ti ń na àwọn NEPA already, but ẹ̀ tí ì nà wọ́n dáadáa. Ó dìgbà tó bá di pé àwọn ọmọ àdúgbò wọn guide. Irú Nàìjíríà ni mo rí rí. Àwọn èèyàn ti gbé so many country in the world tó jẹ́ pé even in Africa, ní Africa wa gangan, àwọn èèyàn ti gbé Africa country. Mo sì sọ̀rọ̀ pẹ̀lú brother mi kan, àṣìjọ ṣe meeting kan lẹ́ni tó ní pé iná Ghana ò lọ rí. Èyí lẹ́ fún wọn náà o. Tẹ bá gbọ́rọ̀ tí woman yìí sọ, bó ṣe jẹ́ pé ìjọba ló wà, woman yìí dẹ̀ sọ wọ́n láwọn ò sínú ẹni tí ò ní sóòótọ́ ọ̀rọ̀. Báwo ni ìjọba ṣe máa, number one, ẹ jẹ́ mú láti gbà táwọn àti ẹ̀ ti wà ń lé. Báwo ni transformer àdúgbò ṣe máa bàjẹ́? Mẹ̀kúnnù náà ló tún ń dáwó ra transformer ìyẹn nílùú Nàìjíríà. Nàìjíríà mo ti rí rí, kò sí state náà ní Nàìjíríà. Mi wá sọ ọ̀dọ̀ àwọn Haúsá mi ìdébẹ̀ o. Mẹ̀kúnnù ní street by ilé sílé, àwọn náà máa tún dáwó transformer. Tí nǹkan bá bàjẹ́ ní transformer, àwọn mẹ̀kúnnù yìí náà ló máa dáwó transformer yìí o. Tó ti yé yín sọ̀rọ̀ tí mò ń sọ yé? Tí nǹkan bá bàjẹ́ nínú transformer iná, àwa mẹ̀kúnnù náà la máa dáwó ẹ̀ náà máa tún ṣe. Ok, alàgbà Wálé Ẹdùn tẹ wà ní finance, ṣe rí gbogbo ẹ̀ tẹ bá ń wo kínní, tẹ bá fẹ́ kí kínní rìn dáadáa, ẹ tag gbogbo àwọn olóṣèlú. Ṣe rí, ó sì máa di time kan tó jẹ́ pé anybody tó bá ń ṣiṣẹ́ NEPA, tó bá jẹ́ bí ọ̀gá mi sọ, àwọn tó ń fún lówó oṣù o, táwọn ọmọ nǹkan kan o, ó dìgbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí wọn ò fẹ́ kàn ṣe fún wọn. Ókè, gbogbo àwọn tó ti kọ́lé ti pẹ́, tó ti ra old meter, tí ẹ̀yin wèrè tẹ́ ń kó owó ìjọba jẹ, tẹ́ ẹ tún wá dúró lórí wípé old meter tó rà yẹn ò ṣiṣẹ́ kankan, kò sáré dáadáa. Ah, ẹ̀yin náà gbọ́rọ̀ tí bá tiẹ̀ ń parọ́. Woman yìí wà nù ìjọba, woman tó sọ̀rọ̀ yìí wà nù ìjọba. Old meter ẹni kò sáré dáadáa, ẹ tún wá ṣẹ̀ṣẹ̀ ní pé kán kán kí àwọn èèyàn sanwó 250,000 fún mítà kan. Èmi believe pé ní Nàìjíríà, ní gbogbo òlu, mítà yẹn is ìjọba problem, not people problem. Ìjọba ní ẹ̀tọ́ láti install mítà sí ilé kọ̀ọ̀kan. Why are we paying money? Ó lè lẹ́yìn gan ìjọba NEPA, ó lè níyín. Bọ̀dí nítorí wípé ẹ ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti sòótọ́ ọ̀rọ̀ fún yín, láti sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ni, ẹ rẹ́ni sọ fún yín rárá. Àwọn èèyàn ń bẹ̀rù bàwá wà lókè òkun, a lè sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ lè ṣe kankan fún wa. Kò ṣe pé tẹnu, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ right wa ní Nàìjíríà. Tá a bá mọ right wa ni, àwọn olórí burúkú yóò ní máa ṣe nǹkan tó bá wù wọ́n. Mo sọ ń jọ sí gbogbo nǹkan ẹni kinní kan olórí bí Tinubu kú omi ẹ̀bẹ́ lómi ìwọ ọbẹ̀ á tún worse jù báyìí lọ. Ó ti yé yín. The only thing ní Nàìjíríà tó lọ sókè tó wálé, òjò kó lọ, okó nìkan Ló le ló dẹ̀ máa wálẹ̀. Ẹ sọ nǹkan tó ti wálẹ̀ fún mi. Mo sọ ń jẹ́ ìwé èèyàn kan kọ atarodo mi tiẹ̀ mọ́ àwọn èèyàn kan mọ́ gbogbo ọ̀rọ̀ ń gbà mí tá a bá ń sọ, ẹ máa ń sọ di yẹ̀yẹ́. Ẹ imagine àwọn tó pera wọn ní kí náà pera wọn PHCN tó wà lọ́ndà NEPA ní Nàìjíríà. Ẹ ṣe nǹkan tó dáa o. Alàgbà Wálé Ẹdùn tẹ wà ní finance, ẹ lè kówó ìlọsọ́run o. Gbogbo owó tẹ̀ ń jí kó iná òkè òkun lẹ ló ń tọ́jú ẹ̀ sí. Àwọn NEPA, wọ́n ní wọn ò lè ṣe account owó táwọn èèyàn ń san. Wọ́n ti wá fẹ́ sọ NEPA di ATM card o. Sorry, mo ní ATM card. Wọ́n ti fẹ́ sọ NEPA di data. Wọ́n ti fẹ́ sọ di nǹkan tó pẹ́ ẹ máa máa ra data bẹ́ẹ̀ ṣe ń ra fóònù. Ṣé ní Nàìjíríà àti wake up ọ̀rọ̀ igun. Ṣé ní fóònù yìí gangan fúnra rẹ̀, ó yẹ kí ìjọba Nàìjíríà ti regulate fóònù yìí, kan ti mọ̀ pé iye báyìí làwọn èèyàn máa san lóṣù. Nǹkan tí mẹ̀kúnnù ò ṣe lè lo fóònù nìyẹn. Tẹ́ ẹ bá dé àwọn advanced country, iye tó ń sọ, tó bá jọ ní ₦40 ló fẹ́ san, ó máa gbà á. Àwọn kan wà 25 naira, I mean $25 ní ló máa san lóṣù. Àwọn kan wà 40 ní ló máa san lóṣù. Àwọn kan wà 70. Grade by grade ní. Tó bá jẹ́ talk and talk ẹni tó ò tiẹ̀ fẹ́ tẹ̀ tó fẹ́ nǹkan, ó ní iye tó máa san. Ẹ wá tún gbé ẹni káwọn èèyàn san 250,000. Kò dáa. Níbo lẹ ti fẹ́ káwọn èèyàn rí 250 san? Eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Bọ́dà bá sọ̀rọ̀ kàkà tó yẹ káwọn ọmọ Nàìjíríà kan mú eléyìí kan ṣe ẹ̀ kó kun àwọn tó máa kọ irọ́ ni. Tó bá jẹ́bi tó ti ń ṣépè, ibi elépè ibẹ̀ láti máa rí wọn. Ibi sága kọ́ máa ṣépè, kọ́ máa gbọ́mọ ọlọ́mọ, kọ́ máa gbéyàwó oníyà, kọ́ gbéyàwó oníyà, kọ́ máa gbé wọn ṣépè, ibẹ̀ lẹ ti máa rí àwọn èèyàn tó máa rẹ̀rọ síbẹ̀. Pọ̀kínní yìí òkò yẹn ń ba ẹlòmíì o. Akọ̀wé akọ̀ swipe ẹ̀ ni. Tó bá wù ẹ̀ kó swipe ẹ̀ lọ sókè, tó bá wù ẹ̀ kó swipe ẹ̀ lọ́lẹ̀. Ibi dèmi wà rèé, kò ní mí lára tá a pè bóyá ẹ ṣé kò lówó tó máa sọ tí bá wà ní wọn bá pé kíní ẹ ní 400, but ṣé gbogbo èèyàn ló lówó tó fẹ́ fi ra mítà? That is my point. But tó o bá mọ̀ yìí pé kíní yìí, nǹkan tí àwọn èèyàn lè tí wọ́n lè bá ìjọba wọ́n ní alàgbà Wálé Ẹdùn finance oní finance kíní. Now you asking people to pay another ₦250,000. Èèyàn mélòó ló ní 250? Àwọn èèyàn máa sanwó school ọmọ wọn o. A tún lọ school, ìwé tó fún wa lọ́fẹ̀ẹ́, kò sí ìwé ọ̀fẹ́ mọ́. Àbí ìwé ọ̀fẹ́ wà? Kò sí ìwé ọ̀fẹ́ mọ́. History tó jẹ́ ká mọ oríṣi orísun ilẹ̀ wa, wọ́n yọ history adákẹ́. Ẹ wò gbogbo àwọn èèyàn tó wá ń ṣakọ NEPA náà tún gbede iná tẹ́ ẹ máa fún wa tí ò ní síná. Kò síná ọ̀fẹ́. Iná tó yẹ pé gbogbo mítà yìí, alàgbà Wálé Ẹdùn, tó bá jẹ́ pé ilẹ̀ wà ní ìcháàjì kínní, you don't have any right to tell people to pay.